Ẹ káàárọ̀ o àwọn èèyàn mi, èmi ní Dada Àlàáfíà. Ẹ nídìí ọgbọ́n àti ọpọlọ bí ẹ ṣe lo code PIN yín pẹ̀lú bí ẹ ṣe dáwó padà. Ẹ wò mí, ẹ tẹ òǹkà mẹ́rin àbí márùn-ún èyí code PIN yín tó fún yín ní àṣẹ sórí kọ́ńtì yín pẹ̀lú bí ẹ ṣe lò ó. Ẹ dáàbò bò ó kí ẹnìkan kó má mọ̀ nípa ẹ̀. Ẹ má dédé lọ tẹ òǹkà tí kò dọ́gba pẹ̀lú ọjọ́ ìbí yín. Ẹ tẹ òǹkà tó péye kàbí ohun àmì tí ẹ kò ní gbàgbé. Ẹ sì wá fi code PIN yìí pamọ́ sí àwọn olè pẹ̀lú àwọn ẹni tó súnmọ́ yín. Fún ìdápadà owó yìí, code PIN yìí ó wà pàtàkì. Àwọn ohun tí ẹ nídìí láti dá microcrédit Àlàáfíà padà ní. Lérí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ tẹ *810#. Ẹ wá dúró de àwọn ìwé kíkọ kan tí wọ́n fi ránṣẹ́ sí yín. Àmọ́ tí ẹ bá fẹ́ san owó yìí, ẹ gbọ́dọ̀ ní iye tó ju owó tí ẹ fẹ́ san lọ. Nínú àwọn ìwé kíkọ tí wọ́n fi ránṣẹ́ sí yín, ẹ gbé òǹkà ení tí wọ́n ń pè ní 1, remboursement pour mon groupe, tí ń jẹ́ owó sísan fún ẹgbẹ́ mi. Tí ẹ bá fẹ́ san gbogbo owó yìí, ẹ tẹ òǹkà èyí tí à ń pè ní 2 pẹ̀lú owó tí ẹ fẹ́ san àti code PIN yín. Ẹ tẹ 2, owó dídá padà fún ẹni míì, èyí tí à ń pè ní 2, remboursement par un tiers. Ẹ tẹ nọ́mbà èyí numéro ẹni tí ẹ fẹ́ dáwó padà fún lọ́nà méjì. Ẹ wá dúró de àwọn ìwé kíkọ kan tí wọ́n fi ránṣẹ́ sí yín. Nínú àwọn ìwé kíkọ tí wọ́n fi ránṣẹ́ sí yín, wọ́n là á lọ́nà méjì. Ní àkọ́kọ́, wọ́n á ní kẹ́ san gbogbo owó náà àbí ẹ san díẹ̀díẹ̀. Tí ẹ bá fẹ́ san gbogbo owó yìí, ẹ tẹ òǹkà ení èyí tí à ń pè ní 1 tí ń fi yín hàn wípé ẹ fẹ́ san owó yìí, lẹ́wàá fi code PIN yín kún. Tí ẹ bá fẹ́ san owó yìí díẹ̀díẹ̀, ẹ kọ nọ́mbà èyí tí à ń pè ní numéro yín, lẹ́wàá fi code PIN yín kún. Ẹ wàá dúró de SMS kan tí wọ́n fi ránṣẹ́ sí yín tí fi ń hàn wípé ẹ ti dá owó microcrédit Àlàáfíà yìí padà. Tí ẹ bá nílò nǹkan kan àbí ẹ fẹ́ béèrè nǹkan kan, a wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Ẹ pè 73 20.
Microcrédit Alafia, le crédit qui vient à vous.